Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
You guys don't fall down. Hey, easy o. Want to give me big
Sorry, ma.
Àdùnní tó pọ̀ létí ikú à ojú oréje ìjọba tíátà ìyá wọn ẹgbẹ́ náà ni kò sí òṣìṣẹ́ fẹ́ ṣe fún un.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.